Ìyàmẹlẹyẹ 104. Àwọn ìyàmẹlẹyẹ, àwọn ni wọ́n ń ṣàkóso à ń ṣájò, à ń gúnṣẹ́, à ń lọṣẹ́. Ẹni tí ò bá ti fi tiwọn ṣe, ewé ò ní jẹ́ o. Ewé yẹn ò ní ké bí ewé o. Egbò yẹn ò ní ké bó ṣe yẹ kó ké o. Àwọn ọ̀yá, àwọn ló wà ní ìṣáàjì ewé àti egbò. À ń ṣájò fúnyàn, àwọn ọ̀yá lè máa bá ń díẹ̀. Ìyẹn ló jẹ́ pé ẹlòmíì á lọṣẹ títí tí á ṣájò ṣájò ṣájò, ájò ò ṣiṣẹ́ lára ẹ̀. Ọwọ́ àwọn ọ̀yá ń bẹ lára ẹ̀ ni. Ó dìgbà tẹ́ni yẹn tó bá tó túbá, tó bá bẹ̀ wọ́n ọ̀yà mi ẹlẹ́yẹ Òṣòròmọ̀nìgà ló máa tó jẹ́ kéwé ó ṣiṣẹ́ lára ẹ̀. Babaláwo tó bá ti pàdé àpò pọ̀ pẹ̀lú àwọn ọ̀yá, irú wọn ní ń jáwé tí kì í jẹ́ o.